Mummy MS ti sọ̀rọ̀ o. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tí ìyá SS Baby, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí ìyá yẹn sọ.
MS Bàbá mọ̀ wípé òun ò tó bẹ́ẹ̀ kóun ó jáde fún open debate. Tó bá jẹ́ pé Western world tá a wà yìí ni, the same òfin òní gbogbo wọn ń lò. Tí MS Bàbá bá fẹ́ jáde fún open debate, local council wọn gbọ́dọ̀ wà aware of it, nǹkan tí wọ́n ṣe níbẹ̀, reason tí wọ́n fi fẹ́ ṣe, iye èèyàn tí yóò involve, iye congregation tí wọ́n involve, any provision for that, nǹkan tí wọ́n fi sọ̀rọ̀, ó gbọ́dọ̀ wọ́n gbọ́dọ̀ sọ fún local council wọn. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ sọ fún ọlọ́pàá. Local council yẹn ó mìíràn bíi local government agbègbè ibi tí wọ́n ń gbé. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ sọ fún ọlọ́pàá. Anything tó bá ti involve congregation, ọlọ́pàá gbọ́dọ̀ wà ń bẹ̀, ní ọlọ́pàá tó jẹ́ pé yóò guide wọn, tó jẹ́ pé when things are going out of hand, they will control it. Then ẹ gbọ́dọ̀ sọ advantage of nǹkan tẹ́ fẹ́ ṣe openly yẹn. Ẹ gbọ́dọ̀ sọ advantage rẹ̀ to the community, to the people, to your community, to your religion. Lẹ́yìn yẹn, MS Bàbá náà mọ̀ pé wọ́n sanwó insurance. Anywhere tí èèyàn bíi mélòó yóò bá ti péjọ sí, tẹ́lẹ̀ yóò wá, tẹ́lẹ̀ yóò wá, tẹ́lẹ̀ yóò wá, there must be insurance, wípé in case o, if anybody fall as a victim ní ibẹ̀, then kíní yẹn ni wọ́n fi cover rẹ̀. I think it is high time ọ̀rọ̀ ẹlẹ́sìn yìí ká gbé kalẹ̀, ká jẹ́ kí orí àwọn youth wa kó ṣiṣẹ́ kó ṣe yẹ kó ṣiṣẹ́. Gbogbo yín lẹ dé UK, ọ̀nà mélòó ni wọ́n ti ń pèrún láàárọ̀? Ta ló wá jí tí ò kírun? Gbogbo nǹkan tó yẹ kéèyàn ṣe nínú ẹ̀sìn kò là ń ṣe. Kí ni ìdí tó fi ní wá lára wípé a lè sanwó mọ́sálásí? Lẹ́yìn tẹ́ bá gba mọ́sálásí, tẹ́ gba warehouse tàbí anywhere tẹ́ bá gbà wípé ibi tẹ́ ti fẹ́ máa ṣàṣàlátù ní, ẹ tún sanwó insurance, wọ́n tún fi yín lófin. So ìyẹn rò pé UK is just a place tó jẹ́ pé just anybody can just come out and started talking.
Ṣe rí ìyá yìí, kọ́lọ́run ṣàánú wọn ni. Gbogbo nǹkan pátá ìyá yìí máa fẹ́ ń dá sí. Àgbàlagbà dẹ̀ ní tó bá ní làákàyè, kì í sí gbogbo ọ̀rọ̀ lẹ́yìn máa ń yọnu sí. Tó ti yé, ó kàn ń jẹ́ ìyàlẹ́nu fún mi irú yín báyìí bá ń bọ̀ tàbí bá ń ṣe láńgbáláńgbá. So àwọn ọmọ tí ò wá tó yín, àwọn ọmọ tí ò táwọn ọmọ yẹn máa sọ̀rọ̀ sí yín. Ṣé gbogbo nǹkan lẹ́yìn máa ń dá sí ni? Tó bá ti di bí ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀ má máa dá sí mọ́. Number one, ẹ̀ ń sọ, ẹ̀ ń kọ́kọ́, ẹ̀ kọ́kọ́ bọ́ta, ẹ̀ ń sọ pé ẹ̀ tí wọ́n bá fẹ́ ṣe irú program bẹ́ẹ̀ yẹn, kò gbọ́dọ̀ bọ́ta, ó gbọ́dọ̀ sọ fún wọn pé nǹkan báyìí làwọn fẹ́ ṣe. Ẹ̀ kí ni nǹkan tí àwọn èèyàn tó máa wà ń bẹ̀, ẹ̀kọ́ wo ni wọ́n fẹ́ rí kọ́ ń bẹ̀? Ẹ jọ̀ọ́, sáwà mùsùlùmí la sọ fún MS pa fẹ́ bá ṣe debate tẹ́lẹ̀ ni? Torí pé ẹ bọ́ta ń sìn òun fúnra ẹ̀ tó sọ nǹkan kan sìn tóun ọmọ tẹ́lẹ̀ wípé òun máa lọ sọ fún àwọn organisation pé ok, nǹkan báyìí la fẹ́ ṣe o, àwọn èèyàn báyìí ló máa gbà. Ṣé òun ọmọ tẹ́lẹ̀ kó tó di pé ó ń challenge àwọn àfa, tó tún sọ fún àwọn àfa pé kó máa bọ̀ wá sí kó máa bọ̀ wá sọ́dọ̀ òun, kó wá bóun ṣe debate? Gbà tó jáde tó ń pe gbogbo àwọn àfa lóríṣiríṣi, ṣé etí yín ti di, ẹ ti fi owó alépo, ẹ ti fi di etí ẹ gbọ́ngbà tó fi ń challenge àwọn àfa? Ó ń dárúkọ àwọn àfa oníṣẹ́ gbogbo wọn bóun fẹ́ bá wọn ṣe debate. Ó tún yà ń sọ fún ẹ ṣéèkì ẹ kéwúgbèmí kọ́ ló ń sọ ẹni pé kí wọ́n sanwó flight wọn, kó máa bọ̀ láàbọ̀, kí wọ́n bá wọn ṣe debate, kó tó di pé àwọn àfa wa Làgúsí àti bàbá wa wọn wá Labib wọn wá, Sheikh Labib wá débẹ̀, kó tó di pé wá sẹ̀ fún mú another excuse wa. So ṣé etí yín dín gbà yẹn, ẹ̀gbọ́n gbà tó ń sọ, tó ń challenge àwọn èèyàn kó máa bọ̀? So òun ò mọ̀ tẹ́lẹ̀. After àgbà tí wọ́n ti wá wá tí ó lóun padà, òun ò wá mọ́ pé kó máa bọ̀ online. So òun fúnra ẹ̀ o ẹ̀ ṣe jẹ́ kó fẹ́ràn rẹ̀ sọ pé ìdí tóun fi wá lé, ó ti jẹ́ pé ilẹ̀ ń gba inú ẹ̀ sọ̀rọ̀. Ṣé gbogbo ọ̀rọ̀ yẹn máa ń jọjú sí, gbogbo ọ̀rọ̀ yẹn máa ń dá sí ni? Ẹ̀ tó wá fẹ́ bọ̀rọ̀ jẹ́, tó fẹ́ fọ́rọ̀ lórí ẹ̀, tó wá ń sọ wípé ṣe rí, tó bá ti di bí ẹ̀sìn, ẹja máa gbọ́rọ̀ ẹ̀sìn kalẹ̀ ná. Ẹ dípẹ́ ẹ̀rọ tó ẹsẹ̀ ń bẹ̀yẹn kò ní làákàyè. Tó bí fídíò yìí tẹ̀ ti dá sí, tó ti di bí ọ̀rọ̀ ẹ̀sìn kan á tó bí márùn. Èyí tẹ̀ mọ̀ pé ẹ fẹ́ kí wọ́n gbọ́rọ̀ ẹ̀sìn kalẹ̀, wáyé tẹ̀ náà ṣe ń dá sí èyí tẹ̀yìn gan ṣe yìí, sọ̀rọ̀ ẹ̀sìn kọ́lẹ̀ náà dá sí yìí? Because àwọn ẹlẹ́bọ ń bú mùsùlùmí, ẹni kádàkà máa wòran pé ká gbọ́rọ̀ ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan náà, kó máa bú wa, kó máa bú Ọlọ́run, kó máa bú Ànábì, kádàkà máa wòran, ká gbọ́rọ̀ ẹ̀sìn kalẹ̀. Àwọn kan ń bú ẹ̀sìn tiwa, àwa wá fún wọn lésì, ẹ̀ wá ní ká gbọ́rọ̀ ẹ̀sìn kalẹ̀ náà. Ṣé ọ̀rọ̀ tẹ̀sán tó bá làákàyè mu? Ẹ̀yin náà tó wá ń dá sí ọ̀rọ̀ ẹ̀sìn yẹn náà tẹ́ni káwọn yẹn filẹ̀. So àwọn yẹn lè máa jiyàn Ronaldo àti Messi tí ò tiẹ̀ ní ṣe pẹ̀lú salvation, ìyẹn normal. Tó bá ti wá di bí ọ̀rọ̀ ẹ̀sìn báyìí, kò normal mọ́. So àwọn yẹn lè jiyàn Ronaldo àti Messi tó yẹ pé látàrọ̀ tó lè máa fi sú tó ti yé. So àwọn yẹn normal lójú ti yín. Àwọn sọ̀rọ̀ nípa salvation, ọ̀rọ̀ tó lè ṣe kíni, tó mú àwọn èèyàn, tó máa mú àwọn èèyàn wọ inú parun tó ti yé. Ẹ wá ń sọ pé ẹ já fọ̀rọ̀ ẹ̀sìn lẹ̀ náà. Sẹ́ni mo yá ẹ di mọ́rú àwọn èèyàn táwọn tí MS yẹn ti bá láyé jẹ́ níṣẹ́ mọ́ ni? Gbogbo àwọn tó ti padà wálé pẹ̀lẹ́ pẹ̀lú mi náà, torí wípé ìtọ́jú àwọn nǹkan tí Islam tí ó fàyè gbà, bí ká máa tójú bọ́lé kiri, ká máa lọ sògùn, ká máa ṣe gbogbo nǹkan, Islam fàyè gbà. Táwọn èèyàn dẹ̀ ṣe kiri tó ń fẹ́ máa ṣe nǹkan yẹn, wọ́n wá rí opportunity pẹ́ nìkan sọ fáwọn yẹn pé ẹ wọ mẹ́ta lóhùn jàre, kò sí àdìjẹ́ náà, kò sí iná. Àwọn wá rí opportunity yẹn, wọ́n sáré lọ nínú ilé. Ẹlòmíì ti já wèrè náà. Abẹ́ ẹ̀rọ àwọn fídíò tí mo ti post sẹ́yìn ni nínú àwọn ọmọ tó jẹ́ pé wọ́n ti lọ tójú bọ̀ púpọ̀, tó ti gbé nǹkan lé wọn lọ, tó fẹ́ ṣoògùn owó òjijì, ẹlòmíì ti dàkúdà. So àwa wá dákẹ́, wá ń dìde pé ẹ̀mí ìtẹ̀lé bọ̀bọ̀ yẹn, wọ́n sọ pé ká gbọ́rọ̀ ẹ̀sìn kalẹ̀ náà.